Orí ìlú jàǹkàn anumọ̀rẹ̀gẹ̀dẹ̀ olómi yọ̀ọ̀yọ̀ ìlú àwẹ̀là. Kábíyèsí orí ìbáragùn, kẹ́ ẹ pẹ́ bàbá bíi ìlú èjì ó níwàràn, kẹ́ ẹ dàgbàdàgbà bíi balùfọ̀n orí ìlú rùn. Ọlọ́tà ẹ̀rìrì orí ilé Àwórì, ọmọ àkókò gbalégbajù jìnwìnjìnwìn àkún, ọmọ ọlọ́fin orí ẹ̀rì, ọmọ àjòjì sanwó ọkọ̀ lẹ́sùn, ọmọ onílẹ̀ yan fanda lérèmí, àjòjì sanwó ọkọ̀ lákèsán, àrè sanwó ọkọ̀ lérèmí òṣù, ọmọ àgàn, ọmọ àgàn ìgà ìlọsì, àtúnyà ìyàrúgalè ṣìkà ìmọ̀lẹ̀ nílé ìṣẹ̀rì ọ̀tà ilé ìgànmọ̀dẹ̀, ọmọ ọlọ́fin àjàyè, ọmọ ọlọ́fin àgbódèrè, kábíyèsí.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti ọdún 5 tí mo ti gun àpèrè àwọn baba ńlá bàbá mi.
Ọlọ́tà mo bùtú mo kéèpẹ̀ fàlàṣẹ Àwórì. Kábíyèsí, ẹ̀yin lọ́mọ ọ̀tà àràwọ̀jà ìjìgbò mẹ́kùn ẹkùn bìrìtì ilé ìrẹ́mọ agbọ̀ǹdà bíi ti aráàlódè, ọlọ́fin àjàyè, ọlọ́fin àjàyè.
Mo ti kó Àwórì jọ, gbogbo àwa ọba Àwórì ní ìpínlẹ̀ Ògùn, a ṣe retreat. Táwọn Èkó náà, wọ́n wá bá wa ṣeré díẹ̀ ní retreat a ṣe ní Àgbàrá Ìgbẹ́sà area. Àwọn ọmọ wa tó wà lókè òkun tí mo jẹ́ grand patron wọn, àwọn Candid, ọdọọdún náà ni wọ́n máa ń ṣe àwọn nǹkan tó ń wúyàn lórí tó máa kóra wọn jọ. Àwọn aláìní, wọ́n ń fún wọn ní owó, wọ́n ń fún wọn ní àwọn nǹkan tí wọ́n máa máa lò. Gbogbo eléyìí túmọ̀ pé àwa Àwórì, àwa náà ti ń yọ lójú ọpọ́n sìn. Nípa ààbò ìlú Ọ̀tà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ààbò tó tó ó wà nílùú Ọ̀tà. Àwọn security agents wa, irú àwọn Àmọ̀tẹ́kùn, mo ti fún wọn ní mọ́tò tó fi ń ṣe patrol. Irú àwọn navy, mo fún wọn ní mọ́tò tí wọ́n fi ń ṣe patrol. Irú àwọn So Safe, àwọn vigilante, mo fún wọn ní motorcycle tí wọ́n fi ń ṣe patrol kiri. And then mo tún liaise pẹ̀lú àwọn businesses àti organization tó wà nílùú Ọ̀tà. Covenant University, mo liaise pẹ̀lú wọn, Bishop Oyedepo, wọ́n dẹ̀ fún wọn ní patrol vehicle tuntun méjì. Wọ́n fún navy nìkan, wọ́n fún ọlọ́pàá nìkan. Ìgbéga ó ti dé bá àwọn ìṣẹ̀ǹbáyé, nǹkan ìṣẹ̀ǹbáyé tá à ń ṣe ní ìlú Ọ̀tà, pàápàá bíi Ìgànmọ́dẹ Cultural Festival. Ó ti wà nínú kàlẹ́ndà Ogun State nísìn pé a máa ń ṣe Ìgànmọ́dẹ Cultural Festival lọ́dọọdún. Mo dẹ̀ fẹ́ tún fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀, pàápàá Princess Adéjọkẹ́ Òrèlópé Adéfùlúrẹ̀ tí wọ́n wà ní presidency. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà fún wa nílùú Ọ̀tà. Irú community hall tó wà ní palace, ìjọba àpapọ̀ ló ṣe fún wa. Wọ́n tún ṣe mini stadium fún wa. Wọ́n tún bá wa tún àwọn ilé ẹ̀kọ́ wa, wọ́n bá wa tún ṣe, irú St Michael Primary School, irú Ansarudeen Comprehensive High School àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pàápàá St Michael Primary School, òun ló gbé ipò kíní ní gbogbo Nàìjíríà as the best primary school. Skill acquisition center tí àwọn ọ̀dọ́ wa tó ti máa máa kọ́ṣẹ́ ọwọ́ àti pèsè e-library. A máa fi e-library yẹn, a máa fi lélẹ̀ ní palace Ọlọ́tà ní on the 10 yẹn. Navy Road àti Ìkọ́lá Road tí wọ́n bá wa ṣe àti Jọjú Road àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ náà tí wọ́n ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún MFR. Mo dẹ̀ tún wá dúpẹ́ lọ́wọ́ deputy governor wa náà, àwọn náà wọ́n ṣe é gan ni o. Stool Ọlọ́ta ti wà tipẹ́ láti gba Ọ̀rúnmìlà, ìyẹn la fi wá bẹ̀rẹ̀ Ọba Adéyẹmí Royal Residence, a dẹ̀ fi ọdún 3 kọ́. Mo wá dúpẹ́ lọ́wọ́ bàbá Ọbásanjọ́, the former president of the Federal Republic of Nigeria, tí wọ́n pèsè ilẹ̀ tí mo kọ́ Ọba Adéyẹmí Royal Residence yìí sí. Ní on the 10 yìí, bàbá máa wá síbẹ̀, àwọn ló máa ṣí, àwọn àti Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè lọ́jọ́ máa ṣí. Kábíyèsí Aláké of Ẹ̀gbáland, àwọn náà wọ́n máa wà níbí. Ọba Àkárìgbò of Remoland, Ọ̀sọ́lọ́ of Ìsọlọ̀ àti gbogbo àwọn lọ́ba lọ́ba tí wọ́n máa bá wa Wá sí ilé.
Gbangba. Kábíyèsí o, Ọlọ́fin Àwórì, kẹ́ ẹ pẹ́, kẹ́ ẹ dàgbà bí ará òwúrọ̀. Ìpèkú ilé yẹ lígbọ̀n máa lé sí lọ́tà, agada ọ̀tá dúró tọ̀tà. Kábíyèsí, kẹ́ ẹ gún lóyè bí Ọlọ́fin gbogbo. Àwo ilé Ọ̀tà yóò lọ́tà.
Mo wá gbà ládùúrà yìí pé gbogbo àwọn ọmọ ìlú Ọ̀tà, àṣeyọrí ló máa máa ṣe o.
Wọn bọ́ ba ṣèlú bàbá, àwọn asọ́lọ̀, àwọn eléèdì, àwọn ògbólú, àwọn agbọ̀ǹdà, mórolúgbé, adélù, olúkòrè, àwọn aṣadè, àwọn ìsí, àwọn òròmólú, àwọn ẹ̀nà àkó. Kábíyèsí, àwọn ìjànà bá yín ṣe, àwọn Ìsọlọ̀ bá yín ṣe, àwọn iléṣí, àwọn ìkógbé, àwọn bàbá, àwọn yèyé, gbogbo Ọ̀tà bá yín ṣe bàbá.